Rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ àtóbi jù. Jésù mo wá júbà rẹ o, ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ àtóbi jù. Jésù mo wá júbà rẹ, ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ àtóbi jù. Jésù mo wá júbà rẹ, ìbà rẹ Jésù, ìbà rẹ alágbára, ìbà rẹ àtóbi jù. Jésù mo júbà rẹ, Jésù mo júbà rẹ, Jésù mo júbà rẹ. Ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, àánú rẹ̀ sí wa ó pọ̀. Ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa o, àánú rẹ̀ sí wa ó pọ̀. Ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa, ẹ ṣé Olúwa o, ìfẹ́ rẹ̀ sí wa ó pọ̀. Ẹ ṣé Olúwa. Gba gbogbo ògo, gba gbogbo ògo, gba gbogbo ògo, Ọlọ́run wa àti àgbójúlé. Bàbá, ní orúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run tó tún mú wa rí ọjọ́ tòní, ọjọ́ kẹta oṣù kẹta, ògo mọ́ ni fún orúkọ yín o. Ọlọ́run tó tún mú kí ìmọ́lẹ̀ ọjọ́ òní kó mọ́ bá wa pẹ̀lú ayọ̀, Ọlọ́run, ògo ni fún orúkọ yín o. Fún ààbò, fún ìyọ́nú, fún ìpèsè, fún àánú, fún àlàáfíà, fún okun àti agbára, Ọlọ́run bàbá, gba ọpẹ́ wa. Fún ìfẹ́ àti ojú rere yín èyí tí a rí gbà lójoojúmọ́ tẹ́ ń ṣe fún wa, Ọlọ́run, gba ọpẹ́ wa. Fún oore ọ̀fẹ́ tó ń pọ̀ sí, ògo ni fún orúkọ yín. Fún àwọn tí ẹ̀ ń fi àwọn ọ̀rọ̀ wọ̀nyí ṣe lójoojúmọ́, tẹ́ fi ń bọ́ wa, tẹ́ fi ń mú àdàgbà, tẹ́ fi ń ṣẹ́gun fún wa, Ọlọ́run, ògo ni fún yín. Títí ayé la ó máa yìn yín lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Mo kí wa níbi gbogbo tí a wà tí a ti lè máa gbọ́ ọ̀rọ̀ yìí. Àlàáfíà Ọlọ́run, ìbùkún Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ rẹ̀ yóò máa bá yín gbé lórúkọ Jésù. Ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé ìyìnrere ti Lúùkù orí 6 ẹsẹ̀ 38. Ìwé ìyìnrere ti Lúùkù orí 6 ẹsẹ̀ 38. Ó kà báyìí pé ẹ fi fúnni, a ó sì fi fún yín. Òṣùwọ̀n dáradára, àkìmọ́lẹ̀ àti àmẹ̀pọ̀, àkúnwọ́sílẹ̀ la ó fi wọ̀n ọ́n sí àyà yín. Nítorí òṣùwọ̀n náà tí ẹ̀yin fi wọ̀n ọ́n, òun náà ni a ó fi padà wọ̀n ọ́n fún yín. Dádì àti mọ́mì, ọ̀rọ̀ Ọlọ́run tí a rán sí wa lénìí, ó ní í ṣe pẹ̀lú ìfifúnni. Nítorí náà a pè ní ìpè fún ìfifúnni, ìpè láti máa ṣe ìfifúnni. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn òfin kan ń bẹ tó jí òfin ẹ̀mí tó ṣe pé gbogbo ẹni tó bá gbàgbọ́, tó bá jẹ́ ní ẹ̀mí ló yẹ kó mọ̀? Ọ̀kan lára rẹ̀ ni pé fífúnni á fi fún ọ, fífúnni á fi fún ọ. Tó o bá fífúnni, á lè fi fún ọ. Ẹni tó bá gbàgbọ́, ojúlówó ọmọ Ọlọ́run, kò gbọdọ̀ háwọ́. Lílawọ́, fífi fúnni, ó ń bẹ lára ìwà bí Ọlọ́run, ìwà mímọ́ ó ń bẹ lára rẹ̀. Ìwà bí ara ìwà bí Ọlọ́run ní ara ìwà Ọlọ́run ní ìfifúnni jẹ́. Nítorí náà ni a ṣe pè wá, a pè wá láti fífúnni. Ẹni tí ò bá ọmọ Ọlọ́run tí ò bá ní, tí ò bá gba oore ọ̀fẹ́ ìfifúnni, kò lè gbádùn ìbùkún Ọlọ́run. Ẹ gbọ́ dáadáa, lótìtọ́ ni ìfifúnni èsè tí wọ́n ń fipá, tí wọ́n ń fipá múyàn, tí wọ́n ń fi ọ̀rọ̀ tó lé tì lẹ́yìn láti mú kéèyàn ó ṣe rárá. Ó gbọ́dọ̀ jẹ́ ní tó yé wa, tá a ṣe tinútinú, tọkàntọkàn, tá a mọ̀, tá a lóye ẹ̀. Nítorí náà ẹ jẹ́ ká sáré wò ní abala ọ̀nà mẹ́ta. Abala àkọ́kọ́ ni ìpè fún ìfifúnni àti ìpele rẹ̀. Abala ìkejì ó ní irú ìfifúnni tí a pè wá láti máa ṣe. Irú ìfifúnni tí a pè wá láti ṣe. Abala ìkẹta ni ìlérí àti èrè ìfifúnni. Ó ti dára fún yín. Ní abala àkọ́kọ́, ìpè fún ìfifúnni àti ìpele rẹ̀. Ẹ gbọ́, ó ní ẹ fi fúnni. Ẹ rí wípé àṣẹ ni, ìpè ni, kì í ṣe pé tó bá wù mí. Ó ní ẹ fi fúnni, ẹ fi fúnni, ìpè ni. Gbogbo ẹni tó bá ti gbàgbọ́, a gbọ́dọ̀ ní ìṣe rẹ̀, ó gbọ́dọ̀ yé wa. Kì í ṣe pé mo bá fẹ́, a gbọ́dọ̀ mọ̀.
Ó ti dára fún wa. Ọ̀nà ìpele wo ni ibo ni ìpele téèyàn máa ń gbà fífún ni? Ọmọ Ọlọ́run máa ń ṣe ìdá mẹ́wàá. Ọmọ ìdá mẹ́wàá ni ìdá kan nínú èrè iṣẹ́ tó bá, ìdá kan nínú mẹ́wàá èrè iṣẹ́ tó wọlé fún yàn, èrè tó wọlé fún yàn nínú iṣẹ́ téèyàn ṣe, ìdá kan nínú mẹ́wàá rẹ̀ yẹn ń pè ní ìdá mẹ́wàá. Èyí ó mú lọ síwájú Olúwa níbi tó ju Ọlọ́run wà fún. Ìmíì ni ọrẹ àdúrà. Bóyá èèyàn gbàdúrà, tó gbàdúrà, gbogbo ìgbà téèyàn bá ń gbàdúrà tó wà níwájú Ọlọ́run, tó bọ́ yóò dàgbà tàbí ọgbà lágbè ìpéjọpọ̀, ó yẹ kí ọmọ Ọlọ́run ó mọ̀ pé ó yẹ kóun ó ṣe ọrẹ. Ọrẹ yìí ni èèyàn fi, ó dàbí òòlù, ó dàbí ìfọwọ́sí signature, ó dàbí èdìdí. Bẹ́ẹ̀ ni èèyàn ọmọ Ọlọ́run máa ń ṣe. Ọrẹ mìíràn ni ọrẹ àánú. Èyí ni ọrẹ yìí èèyàn mọ̀, ọrẹ àánú ó gbọ́dọ̀ mọ́ wa lára fún àwọn tó jẹ́ tí wọn ò ní, fún àwọn tí ebi ń pa, tí ìyà ń jẹ tàbí tó ṣe aláìní sá lọ́nà kan sá. Wọ́n lè béèrè lọ́wọ́ wa tàbí wọ́n béèrè, àwa gan rí wípé ẹni yìí nílò rẹ̀. Ọrẹ ìrànlọ́wọ́ fún iṣẹ́ Olúwa náà ń bẹ. Ọrẹ ìrànlọ́wọ́ fún iṣẹ́ Olúwa ó ń bẹ. Ọrẹ ọjọ́ ìsinmi wà. Bẹ́ẹ̀ ni ó wà nípele ìpele. Gbogbo ẹ̀ la gbọ́dọ̀ ní ọkàn láti máa ṣe. Ó ti dára fún yín. Ẹ wá gbọ́, mo bọ́ sí abala kejì. Èyí ni irú ìfifúnni tí a pè wá láti máa ṣe. Ẹ gbọ́, ó ní òṣùwọ̀n dáadáa, àkìmọ́lẹ̀, àtàmìpọ̀, àkúnwọ́sílẹ̀. Ẹ wo nǹkan mẹ́rin tí wọ́n sọ: òṣùwọ̀n dáadáa, àkìmọ́lẹ̀, àmìpọ̀, àkúnwọ́sílẹ̀. Ó ní ni a fi wọ́n sí àyà yín. Ní pé ẹ gbọ́, kì í kàn ṣe pé kéèyàn ò kàn ṣe ìdá mẹ́wàá sá, ọrẹ kan sá. Ọlọ́run fẹ́ ràn yàn lọ́wọ́, ó wá fún ní tí ò tó nǹkan. Ó ní òṣùwọ̀n dáadáa, yẹn ni pé nǹkan tá a bá fẹ́ fi ṣọrẹ, tá a fẹ́ fi ṣe ọrẹ, tá a fẹ́ fún yàn ní orúkọ Olúwa nítorí tolúwa, ó gbọ́dọ̀ jẹ́ ní tó dáa. Ara ń tó kó bá Káínì nìyí tí Ọlọ́run ò fi tẹ́wọ́ gba ọrẹ rẹ̀, nítorí òun gangan kò lọ́kàn tó dáa, kò lóye, kò mọ Ọlọ́run. Ọlọ́run ò gbà á. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ò gbà á. A gbọ́dọ̀ mọ nǹkan wọ̀nyí pé bí èékàn ṣe pé fífúnni kan sá, èékàn ṣe pé wọ́n bá sọ pé ìdá mẹ́wàá, iye kan mú nítorí n tó jẹ́ ìdá mẹ́wàá gangan ni ó ti ní iye ìdá mẹ́wàá. Ọlọ́run mọ iye owó tó fún ọ, mọ iye èrè tó fún ọ, mọ iye ìbùkún tó bùkún fún ọ. Bẹ́ẹ̀ ni, kéèkàn sọ̀rọ̀ ẹ̀ kan sá, kéèkàn sọ̀rọ̀ àánú kan sá, kéèkàn ṣe kíní kan sá, ọrẹ tó jọjú. Ẹ gbọ́ bó ti pè é. Ó ní òṣùwọ̀n dáadáa, àkìmọ́lẹ̀, àmìpọ̀ àti àkúnwọ́sílẹ̀. Ẹlòmíràn, ohun tí ò dáa, owó tí ò dáa, ní tí ò jọjú ní máa fi ṣọrẹ. Ìní ò jẹ́ kó rí èrè rẹ̀. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ìlérí àti èrè ìfifúnni. Ẹ wá gbọ́. Ó ní ẹ fifúnni, á fi fún yín. Ẹ rí i pé ìlérí ni. Ẹ fifúnni, á fi fún yín. Ó ní òṣùwọ̀n dáadáa, àkìmọ́lẹ̀ àti àmìpọ̀, àkúnwọ́sílẹ̀ là á fi wọ̀n fún yín. Ó ní nítorí òṣùwọ̀n náà tí ẹ̀yin fi wọ̀n la ó fi padà wọ̀n fún yín. Ìlérí Ọlọ́run ni wípé ẹni tó bá ti ń fi fúnni, á fi fún. Àkọọ́lẹ̀ ni kò lè yẹ̀. Ìlànà ni kò lè yẹ̀. Gbèdéke ni kò sẹ́ni tó lè mú kúrò. Fífúnni, á fi fún yín. A gbọ́dọ̀ béèrè oore ọ̀fẹ́ rẹ̀. A gbọ́dọ̀ béèrè oore ọ̀fẹ́ rẹ̀. A gbọ́dọ̀ béèrè fún ẹ̀bùn rẹ̀. Ọmọ Ọlọ́run ìlà kì í háwọ́. Ẹni tó bá ti háwọ́ kò lè rí ìbùkún Ọlọ́run gbà. Kò lè pọ̀ ní owó ní ìbùkún. Ó ní fífúnni, á fi fún yín. Nígbà tí wọ́n bá fi fúnni náà lọ́lọ́run ó fi síjú ẹlòmíì, síyí ẹlòmíì náà láti fi fún ọ. Bẹ́ẹ̀ ni, tó o bá fi fún ni, tó o fi nǹkan tó dára fún ni, wọ́n ó fi fún wọn náà. Òṣùwọ̀n tó o bá fi wọ̀n fún èèyàn náà, wọ́n ó fi wọ̀n fún wọn náà. Àyà ìlérí Ọlọ́run ni pé ẹ̀ ń bá ti fi fún ni, èrè rẹ̀ wà. Bóòyàn ọba sì fi fún ni, kò lè rí gbà. Ó dàbí omi ni, omi odò omi, odò omi tó bá dá rẹ̀ gún, ojú kan náà ni ó wà, yóò máa gbẹ, yóò sì máa rùn. Àwọn nǹkan máa kú síbẹ̀. Ṣùgbọ́n odò tó bá ṣe wípé ó ń sàn, kò yẹ gba àrùn dúró, yóò máa dá sí ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ náà láyé ènìyàn. Bí ìwọ bá fẹ́ kí wọ́n máa fún ọ, ìwọ náà máa fún yàn. Àwọn ó sá ń sọ pé òní, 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 òní. Àwọn èèyàn kan ń bẹ táyé rẹ̀ sì dáa jù fún, tó dáa, tó tún dáa ju tiwọn lọ. Ìwọ náà ṣe fún Ọlọ́run, fi fún Ọlọ́run, ṣe ìdá mẹ́wàá, ṣọrẹ, ṣe gbogbo rẹ̀. Even àwọn èèyàn tí Ọlọ́run ń lò fún ọ gan, o nílò látún ti máa ṣe, láti máa ta wọ́n lọ́rẹ, máa ta wọ́n lọ́rẹ mọ bí wọ́n ti ṣe ń ti ọrẹ.
Ó ti dára fún yín o. Ǹjẹ́ ní àárọ̀ yìí, bí ẹ ti ní àǹfààní láti gbọ́rọ̀ yìí, oore ọ̀fẹ́, mo gbàdúrà fún oore ọ̀fẹ́ ìfifúnni, ẹ̀bùn ìfifúnni lórúkọ Jésù, ayé yín kò gbà. Bí ẹ bá mọ̀ tẹ́lẹ̀, lórúkọ Jésù, látòní lọ bẹ́ẹ̀ ti gbọ́rọ̀ yìí, kí ẹ̀mí rẹ̀, oore ọ̀fẹ́ rẹ̀, ẹ̀bùn rẹ̀ kó wọnú ayé yín. Ẹ lè máa fi fúnni ní orúkọ Jésù. Ẹ lè máa fi fúnni ní orúkọ Jésù. Ẹ lè máa fi fúnni ní orúkọ Jésù. Ayé yín ò sì ní wà lójú kan lórúkọ Jésù. Ìgbésẹ̀ tọ́lọ́run ti ń retí yín láti máa gbé tí ó fi mú ìbùkún wá sí orí yín, pàápàá ìbùkún owó, ìbùkún pípọ̀ sí i lóhun rere lórúkọ Jésù, kí agbára Ọlọ́run kó wọnú yín, kó ràn yín lọ́wọ́ láti bẹ̀rẹ̀ sí í ṣe. Ẹ ní wà bákan náà mọ́. Gbogbo májẹ̀mú ìpọ́njú tí ẹ̀mí ìràwọ̀ mú wọnú ayé yín yẹn kó parẹ́. Gbogbo ẹ̀mí ìpọ́njú kó fi ayé yín sílẹ̀. Bẹ́ẹ̀ tí ń gbọ́rọ̀ yìí, ẹ̀ ní rà mọ́, ẹ̀ ní rà mọ́. Ẹ wọnú ọ̀rọ̀ àti ìlérí Ọlọ́run lọ. Ìgbésẹ̀ tẹ́ gbé, tẹ́yin náà fi dúró ní kékeré, tẹ́ fi kú, tẹ́ fi di ńlá, kọ́lọ́run kó mú yín gbé bẹ́ẹ̀ lórí o. Jésù Olúwa wa.